Rà wálé kọ́ ọmọ máa ṣe kí ni, kọ́ ọmọ gbọ́. Wákà wà táwọn èèyàn ń dá tí wọ́n lùlù sí rárá, tí wọ́n sì dá wákà. Ọmọ àkànjẹ́ òní wọ́n fún mi ní CD rẹ̀, mo bá gbọ́ hanga mo gbọ́ tán, ohun ìjọ wọn àbúrò mi. Ọmọ náà kọ́ wákà ńlọrin báyìí, Abdulgani Gani Amúlékangbó. Hanga mo wá gbọ́ tán, ohun Gani rè. Mo wá pé ẹ bọ́dà mi kan tó wà nígbẹ̀dẹ̀, Sheikh Ibrahim Saki, pé ẹ dákun, mo gbọ́ CD kan nísìnyí wọ́n fún mi, mo ń gbọ́ bọ́ láti Ìlọrin, mo gbọ́ tí mo fi dé Ìbàdàn kankan ni, ohun yẹn jó ohun Gani. Àwọn ní Gani yín náà ní Gani àbúrò mi, ẹ bá ń wo nọ́mbà rẹ̀. Mo wá pè é, Gani ó ní ó ní hin, gbogbo yín lè mọ̀ pé èmi máa pè yìí dé yìí ọ̀dà, èyí bá súnà mọ́, èyí ọ̀bá súnà mọ́, sórí yìí tó ṣe yìí mọ́ lọ́dà o. Wọ́n bá ń sẹ́ndì àkáàtì nọ́mbà rẹ̀ kí n bọ́ sọ kọ́bọ̀ síbẹ̀ kó o lè mọ̀ kí mo sọ pé àwọn wákà ń bẹ bẹ́ẹ̀ táwọn èèyàn ń kọ, tọ́jà wákà tó dáa, tí ò nílù, tí ò lórin, tí ò nígòjé, kò sí láì fi bí kéèyàn ṣe kíni, kéèyàn gbọ́rú ẹ̀, èèyàn rà sílẹ̀ kọ́ wọn máa gbọ́. Ọmọ Abdulgani yẹn ó ṣe wákà yẹn dáadáa, wákà yẹn nítumọ̀, èyí tọ́jà sẹ́sìn wà ń bẹ̀, èyí ọjọ́ tìlú tí fi ń bá àwọn olóṣèlú sọ̀rọ̀, ó ṣe kíni, àlùfàṣà ọ̀rọ̀ kọ̀rọ̀ òsìsì ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin, tẹ́lẹ̀ ń kọrin Islam, irú ń tá a fẹ́ kẹ́ máa kọnu, èyí tẹ́ ń lùlù sí òun, tẹ́ ń ta piano sí òun, tẹ́ ń lu gòjé sí òun, kọ́bẹ́ sì mú o, àfẹni tí ọba tàn yín. Anabi wa Muhammad ó ní sayakunanna min ummati, yóò padà ṣẹlẹ̀, yóò padà wáyé nù àwọn ìjọ mi, qawmun, àwọn kan bọ̀, yastahilluna al-hirra, wọn ò ní rí sinna láìda. Àfa mi ò rí sinna láìda o, ìmáàmù masalasi ni kò rí sinna ní aburú, elémi ẹlòmí eléri jama ni eléri ẹgbẹ́ ni kò rí sinna láburú. Anabi ni wọn padà ń bọ̀, inú ìjọ òun náà wọ́n wà. Wal harira, aṣọ àlàárí, aṣọ ẹyọ kan tẹ́ wọ̀ tí wọ́n máa yọrí ìrísí àyè máa yẹ kọ́lọ̀. Anabi ní ń padà ń bọ̀ nínú ìjọ mi, àwọn tí wọ́n máa wọ̀ ọ́ ìjọ mi náà wọ́n wà. Wal ma'azifa, àtàwọn tí wọ́n máa gbọ́ piano àti gòjé, wọ́n padà bọ̀ nínú ìjọ mi. Ìsọ̀tì àdìsí wọn, anabi pa kéésì pé tí wọ́n bá stọ́pù rẹ̀ wọ́n lè wọná Ọlọ́run. Yà wá dùn mọ́ mi kí n rẹ́ni tẹ́ wọn mọ̀ kọ́ máa wọná. Ló fi jásí pé gbogbo àwọn kíní tẹ̀ ń kọ́ òun, kíní orin tí wọ́n ń pè lórí Islam, ńjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ wọ́n ń jí wéré ni. Kí là ń pè ní wéré? Sáré kó máa wéré àtọ̀ ọlọ́njáde kó máa wéré ni. Níta ń pè ní wéré ni pé bọ́bá di bí aago 2 lóru, àwọn ọ̀dọ́ mùsùlùmí ó dìde, wọ́n máa dá wákà káàkiri gbogbo agboolé láti fi jí àwọn èèyàn kí wọ́n fi dáná. Ibi tó ní Islam tí wọ́n ti tó ti bẹ̀rẹ̀ náà nù, à ń jí wéré, à ń jí wéré. Ẹ̀kejì tó gbẹ̀ bẹ̀rẹ̀, gbogbo àwọn àfa wa tàná rahimahumullahu jami'a, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Wákà ni wọ́n fi ń pàṣẹ ọ̀rọ̀ Ọlọ́run sáwọn èèyàn. Wákà àfa kòkéwù kò béèrè, wọ́n ní wákàtí wọn kòkéwù kò béèrè yóò ti ṣe la akéwù àbèrè ká lè fi la, kòkéwù kò béèrè yóò ti ṣe la akéwù àbèrè ká lè fi la o. Bàbá wa dá lọ bẹ́ẹ̀, dá lọ bẹ́ẹ̀. Bàbá tèmi náà ń dá wákà, wọ́n sì lùlù sí i. Bẹ́ẹ̀ làwọn àfa wa Zùmọ̀rá, ìlàjì wá sí àwọn àfa wa ní Zùmọ̀rá, àwọn àfa wa Lágbàjì, àwọn àfa wa Lámínígun, àwọn àfa wa bẹ́ẹ̀ káàkiri. Ìlàjì wá sí wọn wákà ní tí ò nílùú mú, tí wọ́n sì máa da tí kálukú máa yọ láì fi tiẹ̀ tí wọ́n máa ṣàtúnṣe. Gbúrú àwọn wákà báyìí ẹ̀ bàbá wa develop ẹ̀. Irú wákà fáwọn kò kí ó kò béèrè, ẹ̀yin tẹ́lẹ̀ nkọrin ẹ̀sìn ẹ̀ lọ́wọ́ wákà kò kí ó kò béèrè, ẹ̀ kọ́ bí tí kọ́ ẹ máa ta sí di rẹ̀ bẹ́ẹ̀ tá àwa yìí náà rà, torí dáadáa làwọn kò kí ó kò béèrè ń wí. Gbogbo àwọn àbáwọ ẹlẹ́hà tó bí àwa wọn làwọn wákàtí wọn dá lọ kán ni. Àwọn alẹ́ ayé aka àdánwò náà o, àwọn alẹ́ ayé aka àdánwò náà, bẹ́ẹ̀ rí ṣe ní ibẹ̀ àdánwò ní, bẹ́ẹ̀ rí ṣe ní ibẹ̀ àdánwò ní, bòbí ma ní ibẹ̀ àdánwò ní, bòbí ma ní ibẹ̀ àdánwò ní, àwalẹ̀ ayé aka àdánwò náà, àwalẹ̀ ayé aka àdánwò náà. Àwọn wákà bàbá mi ni wọ́n àṣìṣì ni.
Wáàsí ni gbọ́n àwọn àbáwá jọ̀njọ̀n ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ wáàsí, wọ́n rú gas lab lórí ni. Òní ni wáàsí, ẹ jáde wá ọmọ àlìjẹ́nẹ́. Onílé àlejò, ẹ jáde wá ọmọ àlìjẹ́nẹ́. Lọ́kùnrin lóbìnrin, ẹ jáde wá ọmọ àlìjẹ́nẹ́. Ẹ wá gbọ́ wàásù olúwa mi, ọmọ àlìjẹ́nẹ́. Ẹ wá gbọ́ nàṣíhà olúwa mi, ọmọ àlìjẹ́nẹ́. Ẹ lọ develop àwọn eléyìí. Ẹ sì á sọ̀rọ̀ Islam di jágbajàgba. Ẹ máa wí kàntàkàntà, obìnrin ó sì gbá yàrá lọ gbá ẹ̀rọ mi nù, yóò máa ṣe bí yóò máa ṣe bí wèrè báyìí. Subhanallah, Islam lẹ sọ̀dọ̀ báyìí. Wọ́n wà ní Islamic song, Islamic song yìí bó. Ǹjẹ́ tẹ́ ṣe pọ̀ ńlẹ̀, ẹ lọ́dọ̀ àwọn afá kẹ́kọ̀ọ́ kò béèrè àwọn ọmọ wọn bẹ láyé, lọ́ọ́ béèrè wákà wọn kí wọ́n kọ́ ẹ ṣe sísí di kámẹ́rà. Ẹ lọ́dọ̀ àwọn afẹ́ ẹlẹ́yà, bàbá wọn ẹlẹ́yà tó bí èmi, ẹ wá àwọn ọmọ wọn kan, ẹ béèrè kí n wákà wọn ká sọ fún yín kẹ́ lọ́sọ̀ sí sísí di. Bàbá Sheikh Adam rahimahullahu, ẹ wọ́n wákàtí wọn dá wákà làwọn bí wọ́n fi wákàtí wọn bá ké nọ́ọ̀sì ní akẹ́lù kúrò wọ́n tún dá wákà. Àbíṣe Adam ìdá wákà ni sẹ́ẹ̀rì náà mi létí wákà wọn kan àbá kẹ́lí mà ti gbàgbé. Ṣé Adama ní kágbà fọ́ Ọlọ́run ní sinmi, kágbà fọ́ Ọlọ́run, kádàrá kò ṣe kọlà ìgbà, kágbà fọ́ Ọlọ́run. Àìgbàfọ́ Ọlọ́run ìyọnu ní, àìgbàfọ́ Ọlọ́run ìyọnu ní, kádàrá kò ṣe kọlà ìgbà, àìgbàfọ́ Ọlọ́run ì. Ẹ̀ sí lọ́wọ́ àwọn eléyìí kẹ́ ẹ mọ́ lùlù sí mọ́. Wọn ò yà sọ́dọ̀ lùdé ni ká ní báyìí yà sí ni ìyẹn bá máa káwọn ẹ̀rí wá. Wọn ò yà síbẹ̀ lẹ́nu, ẹ̀rí ń bẹ tó ní wọn kọ́ àwọn alágídí náà ń bẹ. Àmọ́ yẹn yà síbẹ̀ lẹ́nu. Àmọ́ bí tá à ń lọ ni pé gbogbo àwọn orin kórin tó nílù, tó ní gòjì, tó ní piano, ìmọ̀ kó Ṣètánì wọ. Bẹ́ẹ̀ bá kọ́ ànàṣídù ẹ̀sìn, àwọn orin tí ò nílò àkọ́fẹ́sìn tí ó máa jẹ́ wá sí irú ìtàn bàbá wa, bàbá bọ́ sọ́dọ̀ àwọn oníláwà ní wákà lọ́kànrin ẹ̀ lè kọ́ tán, ẹgbẹ̀rún sídìí ò lè gbà á. Ṣé mo kúrọ́ ni? Ẹ ẹ ṣe ẹni náà mi létí ọ̀kan.
Tí mo bá rántí àyà sì máa já mi, ọjọ́ tí ó ké mi nìkan ní Mùsàárì. Tí mo bá rántí àyà sì máa já mi.
Bí mo bá rántí àyà sì máa já mi, bí mo bá rántí àyà sì máa já mi, lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sàárè, bí mo bá rántí àyà sì máa já. Ṣé wàá sí kélé yìí o? Ẹ wọlé yìí oníṣẹ́, ó sì jogún bẹ̀rẹ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Kálukú ń kọ́ ẹ̀rọ Ọlọ́run sì ń ṣe kí ni? Kàmúra kádẹ́rù dáadáa, kàmúra kádẹ́rù dáadáa, ibi tá à ń lọ mọ́tò òde bẹ́ẹ̀, kàmúra. Ibo ni wọ́n ń júwe òun?
Àrùn ní ìmọ̀rọ̀lá lọ́mọ Ádámà. Àrùn ní ìmọ̀rọ̀lá lọ́mọ Ádámà. Ilé tẹ̀dá òní lè gbé lẹ̀dá nǹkan lọ́dá. Àrùn ní ìmọ̀rọ̀lá lọ́mọ Ádámà.
Àrò ní márọ̀lá lọ́mọ Ádámà, àrò ní márọ̀lá lọ́mọ Ádámà, ilé tí ẹ̀dá ò ní lè gbé lọ́ndà nǹkan lọ́dá, àrò ní márọ̀lá lọ́mọ Ádámà. Ṣé wàá sí kọ́? Kábẹ́rù kádàrá, kábẹ́rù Ọlọ́run, kábẹ́rù kádàrá, kábẹ́rù Ọlọ́run, kábẹ́rù ntá ò mọ̀ tí ó padà ṣẹlẹ̀, kábẹ́rù kádàrá, kábẹ́rù Ọlọ́run. Àwọn wákàbọ̀ pẹ̀ kan ni Táwọn àfẹ́sìn fi ń ṣe wáàsí níjọ́ náà lọ́hùn tí wọ́n ń lo àwọn wákà yìí fún wáàsí, àwọn èèyàn ń gbọ́, ìbẹ̀rù Ọlọ́run pọ̀ lérí ilẹ̀. Ẹ̀ ń kọ́ wákà nísìn, jàǹdùkú lọ́pọ̀ lérí ilẹ̀. Gbogbo àwọn nǹkan èso tẹ́ ẹ mú wọbẹ̀ ní òjò wúlò mọ́.
Bí apalọ̀ náà ti ń play wọn.
Náà.
Bí apalọ̀ náà ti ń play wọn.
Gbogbo àwọn kíní tẹ́lẹ̀ ń ṣe fẹ́ sìn wọn náà, bí apalọ̀ wọn ti ń jó. Ajẹ́tẹ̀sìn ni wọ́n á pìlẹ̀ ní omi inú owó tún wá ló ń fẹ́ ṣe dáadáa, yóò tún lọ ká àwọn obìnrin tí ọmọ jó ń wò síbẹ̀. Wọ́n jẹ́ àwọn obìnrin síbẹ̀ náà pé àwọn tọ́lọ̀ ń sọ fún pé wà kárínà ibi yóò ti kún náà wala tabarrajna, lẹ́yìn fi wọ́n jó, lẹ́yìn fi wọ́n gbé ní. Ẹ lọ ṣe tọ́wọ́ o, mo gbà yín, mo ṣe wá sí fún yín, Ọlọ́run jẹ́ ẹ lè ṣe.